Ẹ̀wọ̀n ń rùn lórí ọmọ ààrẹ Amẹ́ríkà lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn lílo oògùn olóró àti ìbọn lọ́nà àìtọ́. Ilé-ẹjọ́ kan nílẹ̀ Amẹ́ríkà ti sọ pé ọmọ ààrẹ Joe Biden, ìyẹn Hunter Biden, jẹ̀bi ẹ̀sùn lílo oògùn olóró àti níní ìbọn ní ọwọ́ lọ́nà tí kò bá òfin mu. Ọmọ ààrẹ náà ti ń retí ìdájọ́ rẹ̀ báyìí lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Ẹ̀wọ̀n ọdún 15 ní ìjìyà tó pọ̀jù tí òfin ilẹ̀ Amẹ́ríkà gbé kalẹ̀ fún ẹni tí ó bá jẹ̀bi irúfẹ́ ẹ̀sùn náà. Àmọ́ àwọn onímọ̀ kan sọ pé ó ṣeé ṣe kí wọ́n má ṣe irúfẹ́ ìdájọ́ bẹ́ẹ̀ fún ọmọ ààrẹ ọ̀hún. Ó ní ohun tí a mọ̀ nípa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ rèé àti pé irú ìdájọ́ tí wọ́n lè ṣe fún Hunter rèé. Ǹjẹ́ ó ṣeé ṣe kí Hunter ṣẹ̀wọ̀n? Tí ilé-ẹjọ́ bá dájọ́ ẹ̀wọ̀n fún ọmọ ààrẹ náà, wọ́n ní ó ṣeéṣe kó má lò ju ọdún 5 lọ. Olùkọ́ ìmọ̀ òfin kan nílé ẹ̀kọ́ South Texas College tó wà ní ilẹ̀ Amẹ́ríkà, Drew Stevenson, sọ pé yóò jẹ́ ohun ìyàlẹ́nu tí Hunter bá rí ẹ̀wọ̀n tó ju ọdún 5 he lọ. Ó ní irúfẹ́ ìjìyà bẹ́ẹ̀ wà fún àwọn ọ̀daràn pọ́nńbélé tàbí àwọn tí adájọ́ ọ̀tẹlẹ̀múyẹ́.